Mi ò rò pé mo lè fẹ́ ọkùnrin kan torí owó ẹ̀ ń sìn yìí. Tó bá kọ́kọ́ dé gan, kì í ṣe owó ẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ wò.
Ó dá, irú ọkùnrin wo lẹ nífẹ̀ẹ́ sí?
Number one, how close are you to your God? Ọlọ́run ẹ̀. Kì í ṣe bóyá Mùsùlùmí àbí any Ọlọ́run ẹ̀, both Christian and Muslim. Nǹkan tó máa tó bá tí lórúkọ ní ìdí iṣẹ́ tíátà, ó máa le fún ẹ, especially tó bá fẹ́ kó máa pè é síṣẹ́.
Tàbí ṣẹ̀ṣẹ̀.
Ìgbà míì wọ́n at a point wọ́n tẹ̀ ní sanwó fún ẹ, wọ́n á dẹ̀ máa pè é, ó dẹ̀ ní sọ pé àwọn ò fẹ́ lọ. So gbogbo àwọn ọgbà yẹn gan, wọn fún wa lówó àbí nǹkan, ẹ mọ̀, wọn ní fún wa lówó. Ẹlòmíà ní mo tiẹ̀ ṣe lẹ́yìn tó sọ pé, ah, ó yà bó ṣe ń lọ yẹn, wàá account, wàá rí owó ẹ̀ nínú account ẹ o, after máa send ẹ lọ́la. Àwọn nǹkan báyẹn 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 ṣá.
Tẹ̀dẹ̀ ti ṣiṣẹ́ tán.
Ah, ah, tó dẹ̀ ti ṣiṣẹ́ tán bọ́ yín ò ní pé wọ́n tún máa pè é lọ́jọ́ kejì, wàá tún sọ pé àṣẹ ti send owó àná ni, because ìpele ní tó bá dé point yẹn, ẹ̀hẹ́. So ó dàbí pé yàn struggle náà ní at that point. Wọn kò lè dédé dé kọ́ dẹ̀ máa fún ẹ lówó tó ti ń fún àwọn tó wà níwájú ẹ.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Oyinmomo, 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 Oyinmomo. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà lètò. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀dé ní sáà yìí, mo kì í pé ẹ káàbọ̀. Yálà ẹ̀ ń wò mí lórí amóhùnmáwòrán tàbí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára, ìyẹn YouTube, mo kàn sára sí yín nítorí ẹ̀yin lè jìkà tí ẹ jẹ́ káṣọ kó yẹ lọ́rùn ìró àwa báyìí. Ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ni mo kángun sí lẹ́ni, torí wọ́n ní tí a bá rí àwọn àgbà lẹ́nu iṣẹ́ kan, ó di dandan ká ara àwọn ọ̀dọ́, ó di dandan ká ara àwọn èwe. Àmọ́ iṣẹ́ tí àgbà náà wá fẹ́ fi lé ọ̀dọ́ lọ́wọ́, ó gbọ́dọ̀ yé ọ̀dọ́ pé nǹkan tí mo fẹ́ gbà lọ́dọ̀ àgbà rèé. Ó ní mo fi bí àlejò mi wá fún wa, ọ̀dọ́mọbìnrin awẹ́lẹ́wà, àpọ́nbépo rẹ́, wọn kójú òṣùwọ̀n, wọn dáńtọ́, wọn dángájíá, iṣẹ́ yé wọn. Mo ní qualification yìí ti pọ̀ jù. Let's have you, let's have it, let's have it. Ẹ̀yin wa lórí ètò Oyinmomo, Nafisat Abọ́ládé ni mo gbà lálejò. Ẹ̀tẹ́yìn náà bá rí wọn, ẹ máa rí pé gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ nípa wọn débẹ̀ confam ni. Ṣé wà dáadáa?
Dáadáa ni mo wà, ṣàlàáfíà ni mo bá yín?
Àlàáfíà lèmi náà.
Olúwa ṣeun.
Ojú yín òjòjú ẹni tó ń gbé bí o. Ṣé ẹ ń lọ, ẹ ń bọ̀, ẹ ń lọ, ẹ ń bọ̀?
Aṣá àti dé, àti dé sí yín lọ́rùn.
Ó lọ́mọ kan tó máa sọ pé àmọ́ dé sí yín lọ́rùn bí gold chain.
Àti dé sí yín lọ́rùn àti kájọ máa lò lè báyìí.
Tọ́ ẹ wá jẹ́ ká béèrè báyìí torí àǹfààní àwọn olólùfẹ́ yín, àwọn tó mọ̀ yín àtàwọn tí ò mọ̀ yín dáadáa, torí tá a bá ní ká wò ó, ti tójọ́ 3 tá a ti ń rojú yín. Ta ni Nafisat Abọ́ládé? Níbo la bí yín sí? Níbo lẹ ti dàgbà? Báwo ni iṣẹ́ eré àgbéléwò gan, báwo ló ṣe wọlé?
Oh, ok, mo jẹ́ ọmọ bíbí ìlú Ìwó.
Ìwó lódò ọba.
Ìwó lódò ọba, ọmọ Àtẹnigbọlá, but Ilé Ifẹ̀ ni mo dàgbà sí, ibẹ̀ náà ni mo dẹ̀ ti school, and then I study theatre and dramatic arts ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University.
Great Ife.
Great.
Great Ife.
That's Akweno. So but nígbà tí mo ti wà ní school ni mo ti bẹ̀rẹ̀ sí ní wọ industry, so let's say probably like 2016 thereabouts.
2016, tá a bá ní ká wò ó sì bí ọdún 8.
Bí ọdún 8, but ṣe wọn nígbà yẹn everybody ṣáà ti ń ṣáà láti push wọ̀bì kan náà ni, so 2016 ṣá.
Tó 2016, ọdún 8. Kí ni daddy àti mummy sọ? Ṣé nǹkan tán fọwọ́ sí ni àbí torí pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀ka níléèwé?
Wọn tiẹ̀ fẹ́ yẹ kí n kà níléèwé gan rárá.
Kí ló fẹ́ kẹ́kà?
Law ni. In fact, wọ́n tiẹ̀ ti sọ mí lórúkọ nílé wa gan kí n tiẹ̀ tó wọ school, the law. Ẹ mọ̀ àwọn tó yẹ pé friends ti fẹ́ kẹ́ study law yẹn sí pé ní the law, the law, the law, the law. Ọmọ yẹ kó yé wọn pé kì í ṣe the law, èmi ò ṣe the law.
The law, the dramatist.
The dramatic, the theatre ni, the theatre. So but later on, I mean, theatre jẹ́ nǹkan tó yẹ pé tó bá ti rí pé òun ṣe dáadáa and ó mú ó ṣe rádaràda ṣá, àwọn ẹbí ẹ, àwọn èèyàn ẹ, wọ́n máa nífẹ̀ẹ́ sí i. So now everybody is just cool with it.
Torí pé ẹ ti ń gbórúkọ ẹbí ga, ẹ wà nílànà òótọ́, ẹ ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dá ìrìn àjò ọdún 8, àwọn èèyàn kan á ní àlóòótọ́ kò rọrùn nígbà tá a bẹ̀rẹ̀. Ẹlòmíà ní àwọn rọrùn fẹ́mi ò, torí bí ìgbà tí mo fẹ́ kọjú yín ni ta ló abẹ́ àsíá ta lẹ wà Ṣe lọ́gàá lẹ́nu iṣẹ́, àbí bẹ́ẹ̀ ṣe ṣe tán níléèwé tẹ̀dẹ̀dé, ẹ ti bẹ̀rẹ̀ sí ní produce? Báwo ni ìrìn àjò àti wọ industry gangan ṣe wá jẹ́?
Ẹ mọ̀ kó mo sọ pé kí n tiẹ̀ tó jáde school rárá ni mo ti máa ń lọ sí location and everything. So màá sọ pé although I'm a thespian, ìyẹn ọ̀tọ̀ náà, but màá sọ pé ẹni tí mo kọ́kọ́ mọ̀ gẹ́gẹ́ bí tí mo rí gẹ́gẹ́ bí olùdarí ni Sharafadeen Ọlábọ̀dé. But èmi máa sọ pé everybody lọ̀gá mi ná, because everybody lọ̀gá, but pé mo kọ́kọ́ mọ̀yàn àbí mo kọ́kọ́ ríyàn, Sharafadeen Ọlábọ̀dé ní nìbàdàn.
Lẹ kọ́kọ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ìrìn àjò ọdún 8 ẹ̀ náà, ẹ ti mọ Sharafadeen Ọlábọ̀dé, kí ni acceptance ẹ̀? Torí mi gbọ́ wọn ni àtẹ̀yàn tuntun bá ṣẹ̀ wọ industry, àwọn máa kọ́kọ́ lera mọ́, wọ́n máa kọ́kọ́ wò bíi pé ṣé ẹ tètè mingle, ẹ tètè láwọn ọ̀rẹ́, àbí ìgbà tó ń fi yín síṣẹ́, ṣé lead role ẹ fi bẹ̀rẹ̀, sub lead ní, waka pass ní, èwo lẹ kọ́kọ́ fi ṣe àkọjá?
Ṣé sí mélòó ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ yẹn náà? Mo rántí pé ó dà pé iṣẹ́ àǹtí Nkechi ni, but mi ò pé èmi ò mọ̀ nípa àwọn yòókù. Kò sí ẹni tó lera mọ́ mi ní industry. Ìyẹn ò wá mí pé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn sí o. Ẹ mọ̀, ó ní láti díẹ̀díẹ̀ náà ní, but mi ò lè sọ pé èèyàn kan kanra mọ́ mi àbí èèyàn kan ṣe àìdásí. Everybody náà ló máa ṣe, kì í ṣe gbogbo èèyàn ló máa ṣe nǹkan tó máa dùn mọ́ ẹ nínú, but mo ṣáà lè sọ pé wọ́n tẹ́wọ́ gbà mí.
Wọ́n tẹ́wọ́ gbà yín.
Wọ́n tẹ́wọ́ gbà mí.
So a lè sọ wípé ìrìn àjò ọdún 8 yín, wọ́n tẹ́wọ́ gbà yín, ó dùn.
Ẹ ó dùn. Ẹ kò lè smooth náà lọ títí, but màá ṣáà sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni it wasn't that difficult.
Gẹ́gẹ́ bí Táyé Ṣọ́lárin ṣe sọ nínú àwọn ọ̀rọ̀ wọn kan, wọ́n ní "May your road be rough." Ìgbà tó yá ló yé wa pé ẹni tó bá ní smooth road tọ́nà yẹn já geere lọ, a máa níṣòro. Kí làwọn ìpèníjà tẹ́ bá pàdé?
Àwọn ìpèníjà tó ẹ mọ̀ pé tó bá tí lórúkọ ní ìdí iṣẹ́ tíátà, ó máa le fún ẹ, especially tó bá fẹ́ kó máa pè ẹ́ síṣẹ́. Ìgbà míì wọ́n at a point wọ́n tẹ̀ ní sanwó fún ẹ, wọ́n á dẹ̀ máa pè ẹ́, ó dẹ̀ ní sọ pé àwọn ò fẹ́ lọ. So gbogbo àwọn ọgbà yẹn gan, wọn fún wa lówó àbí nǹkan, ẹ mọ̀, wọn ní fún wa lówó. Ẹlòmíà ní mo tiẹ̀ ṣe lẹ́yìn tó sọ pé, "Ah, ó yá, bó ṣe ń lọ yẹn, wàá account, wàá rí owó ẹ̀ nínú account ẹ o, after máa send ẹ lọ́la." Àwọn nǹkan báyẹn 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 báyẹn.
Tẹ̀dẹ̀ ti ṣiṣẹ́ tán.
Ah, ah, tó dẹ̀ ti ṣiṣẹ́ tán bọ́, ìyẹn ò ní pé wọ́n tún máa pè é lọ́jọ́ kejì, wàá tún sọ pé àṣẹ ti send owó àná ni, because ìpele ní tó bá dé point yẹn ẹ̀hẹ́. So ó dàbí pé yàn struggle náà ní at that point. Wọn kò lè dédé dé kọ́ dẹ̀ máa fún ẹ lówó tó ti ń fún àwọn tó wà níwájú ẹ̀. So.
Tó ẹ bá jẹ́ ká wò nígbà tẹ kẹ́ tí ẹ kẹ́ tó wọ industry, mo mọ̀ wípé etí yẹn á ti kún aláwọn nǹkan tẹ́ ti gbọ́, ah, báyìí lọ́n ṣe máa ń ṣe o, báyìí lọ́n ṣe máa ń ṣe o. Nígbà tẹ́ wá wọlé, mo mọ̀ wípé ìyàrá mi ilẹ̀ tún bọ́ sí pé, ah, nítẹ̀dẹ̀ sọ yìí, ah, eléyìí ò rí bẹ́ẹ̀, eléyìí rí bẹ́ẹ̀. Kí ni irú àwọn nǹkan tẹ́ gbọ́ tí ò rí bẹ́ẹ̀, àti kí láwọn nǹkan tẹ́ tún gbọ́ tẹ́ bá bẹ́ẹ̀?
Èmi á sọ pé èmi máa ń sọ fáwọn èèyàn náà, mo dẹ̀ máa ń sọ fáwọn colleague mi pé bí industry ṣe rí náà ni àwọn iṣẹ́ mìíràn rí, ni doctor ṣe rí, ní iṣẹ́ yìí náà ṣe rí.
Wonderful.
Ẹ ti understand?
Ẹ máa wà mí lọ.
Mi ò wá yín lọ, ó tẹ́lẹ̀ máa ń sọ bẹ́ẹ̀.
ẹ Lọ ó dà, mo gbọ́ yín.
Ẹ mọ̀, general thing tó máa ń sọ, tẹ́ everybody máa ń sọ náà ni pé òṣì kún industry. Nǹkan tí mo believe pé wọ́n máa ń sọ nìyẹn, tí ó dẹ̀ máa jẹ́ káwọn òbí jáyà pé kọ́mọ àwọn, especially obìnrin, má lọ síbẹ̀. But nǹkan tẹ́mi máa ń sọ ni pé bó ṣe wà ní doctor náà nìyẹn, bó ṣe wà ní ìdíṣẹ́ law nìyẹn, bó ṣe wà ní every other place ni. Mo gbọ́ ló ń jẹ́ mo gbọ́, mi ò gbọ́ ló ń jẹ́ mi ò gbọ́.
Àbí mi ò gbà ló jẹ́ mi ò gbà.
Ló ń jẹ́ mi ò gbà. Àti pé mi dẹ̀ máa rí i pé o lè jẹ́ ẹni tó rẹwà náà kó dẹ̀ ẹ wo àwọn fine boys táwọn ní industry wa tó máa ask, tó bá tẹ̀ bá ask ẹ out, wọ́n gan máa wò pé ṣé nǹkan kan ò sí lára ẹni àbí nǹkan kan. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe wà nídìí iṣẹ́ mi náà. If you are a fine lady ní and you're a doctor, your colleagues might decide to ask you out. Yes o, no o, kò ṣàṣẹni tó máa force ẹ. Ẹ understand? So mi ò rí pé nǹkan tó le báyẹn báyẹn ni. It's very easy for people to admire you, and if you want to, you do it. If you don't want to, you let go. We have a lot of our colleagues tó yẹ pé wọ́n fẹ́ra wọn, tó dẹ̀ ṣe wedding, tó yẹ pé aláriwo, Wà.
tó dẹ̀ ṣì wà bí?
So tí colleague ẹ bá ask ẹ out, mi rò pé nǹkan tí ó lè báyẹn ni. Tó bá fẹ́ ṣe ṣe, tó bá mọ̀ pé ọkọ ẹni ṣe, tó bá dẹ̀ ní ṣe, àmì ò ṣe o. But tó bá ti wá ń di pé mi ò ṣe, wá ń di wàhálà àbí ó ń fa kẹ́ máa lọ dí èèyàn ní ọwọ́, ìyẹn lèmi ò fẹ́, ni mi ò nífẹ̀ẹ́ sí.
Ibi tí mo fẹ́ lọ gangan lẹ gbé mi dé yẹn. Ẹ̀jẹ̀ mi ti sọ pé má padà gbé mi dé bẹ̀ fúnra yín báyìí lẹ wà mí lọ
bẹ̀. Mi ò wáyé débẹ̀, mo kàn sọ ni, but má sì padà sí pé gbogbo ibi náà ló wà. Ẹ̀hẹ̀, tó bá ti di pé ó dẹ̀ wà ní ayé náà, mi ò fẹ́ má dì mí lọ́wọ́. Ẹ ti understand? No, mi ò ṣe o. Ẹ̀hẹ̀, má wàá máa ní mí lára.
Àbí ẹ mọ̀.
Wọ́n kàn tẹ̀ ní industry yìí náà gbà bẹ́ẹ̀ pé tó bá ti bóyá olùdarí eré, director, wọ́n ti toast ẹ, wọ́n ti sọ pé àwọn ọmọ yìí wá pàdé mi ní 302, pàdé mi ní 205, tó ti já wọn kulẹ̀ bí ẹ̀mí ló kan, pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa lera mọ́ yín. Kódà àwọn àgbàlagbà kan gan sọ pé lóòótọ́ ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa lera mọ́ yín, wọn ò ní máa fún yín iṣẹ́ débi pé wọ́n á fi wá gbégi dínà pé ẹ má pa ọmọ yẹn o, àbí tó bá ti máa pè mí, má pè, tó bá fẹ́ pè, má pè mí.
Ẹ bẹ́ẹ̀ ṣe gbọ́ lèmi náà ṣe gbọ́ bọ̀.
Wonderful.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ bọ̀, kò tí ì dọ́dọ̀ mi, so mi ò wá lè sọ pé ó rí bẹ́ẹ̀, mi ì dẹ̀ lè sọ pé.
Bí mi ṣe gbọ́ lẹ́yìn náà gbọ́.
Bẹ́ẹ̀ ṣe gbọ́.
Bí mo ṣe yí yín báyìí, ẹ̀yin padà báyìí. The law, wonderful. Ó lè pe theatre art mi ìṣú ọ̀pọ̀ lẹ study theatre and dramatic art, because the law gangan lélẹ̀.
Mo study nǹkan tẹ́ gbọ́ lèmi náà, but kò tí mi ò ṣáà lè mi ò lè ẹ mi mo bọ́ yẹn sọ Yorùbá, mi ò lè sọ nǹkan tí ò ṣẹlẹ̀ sí mi fún yín, ẹ ti understand? So mi ò lè sọ pé, ah, ó ṣẹlẹ̀ sí mi o. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi ni màá sọ fún yín pé ó ṣẹlẹ̀. Àwọn èyí tó ṣẹlẹ̀ sí mi ni mo sọ pé, ah, mi ò ṣe, mi ò ṣe o. Ó lè wá ń bì kan náà káwọn èèyàn máa kọ́ sọ pé kọ́ láwọn nífẹ̀ẹ́, àbí tó máa sọ pé ó nífẹ̀ẹ́ gan, ìwọ gan máa wò pé kí nǹkan ṣẹlẹ̀.
Ìyẹn ìyẹn gangan tí ẹ̀kọ́ ni à ń nílò, bí ìṣe pé ó dáa, mi ò fẹ́ o, mo fẹ́ fẹ́ o, kò ń ṣe pé kó wá gbégi dínà mi.
Nǹkan tẹ́ ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀, má gbégi dínà mi, má di ọ̀nà àti jẹ mi, má dẹ̀ block progress career mi tí mo ti ń labour Láti àtẹ̀yìnwá.
látẹ̀yìn.
Ìyẹn ni ò dáa. Ọlọ́run gan lòdì sí kó máa dí àti jẹ ọmọ làkejì ẹ̀, so.
Ọlọ́run lòdì sí, Kùránì ò fẹ́, Bíbélì ò fẹ́, ẹ̀sìn ìbílẹ̀ gan ò fẹ́, má ṣe.
Kùránì gan ò fẹ́. Bẹ́ẹ̀ ni.
Nafisa Àtàbọ́ládé ṣì wà pẹ̀lú wa. Ó dà, gẹ́gẹ́ bá a ṣe ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ nígbà tí ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ ní àwọn Yorùbá yẹn lóòótọ́ lóòótọ́ ó lè máa skip. Ṣé a lè sọ wípé èdè Gẹ̀ẹ́sì lè fara pẹ́ jù èdè Yorùbá lọ? Tẹ́ bá tún wá ń fara pẹ́ Yorùbá yìí, báwo lẹ ṣe ń ka script, báwo lẹ ṣe ń interpret ẹ̀ tí Yorùbá yẹn ò fi bẹ́ẹ̀ dán mọ́rán, táwọn unit kankan ń yọjú?
So side Yorùbá ni mo fi ara pẹ́ jù, but mo máa ń ṣe English lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yorùbá mi ò kàn, mi ò mọ bó ṣe, mo máa ń ní difficulty láti ka èdè Yorùbá. Mo sọ Yorùbá, but difficulty láti ka Yorùbá ni, ẹ mọ̀, láti ka odidi script kan tán ní Yorùbá, ẹ̀hẹ́n, irú àwọn nǹkan.
Ẹ àmọ́ tẹ́ bá fara ṣe lead role, wọ́n á gbé odindi script kan fún yín pé ó dákẹ́.
Àákà náà ni a máa fi àákà.
Àbẹ̀ máa ń gbàyàn láti ṣe ògbufọ̀?
Èmi gan kọ script fúnra mi.
Oh, script writer fún yín.
Yeah, èmi I've written a lot of scripts.
Mélòó lẹ ti kọ?
Even most of my stories gan, èmi ni mo kọ fúnra mi.
Ẹ jẹ́ àwò.
But the thing is, mo kàn máa plot ẹ̀ jáde. Tí máa ti wá plot ẹ̀ jáde, máa wá gba ẹni tí ó máa kọ ní Yorùbá, èyí tó bá jẹ́ important ní Yorùbá. But èyí tí mo bá rí pé okay, we can do something about it, máa kọ ní English. Tá bá dé set, then I will get an AD to interpret it in Yorùbá for the cast.
Ok, ó dà, ẹ jẹ́ ká wá wò. Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ó ti tó production mélòó lẹ ti fowó ara yín ṣe, àbí iṣẹ́ rí support láti ṣe?
Tí mo ti fowó ara mi ṣe ń bọ̀, ẹ jẹ́ nǹkan ọ. Àjèjì, Ìwò, Okay.
Ẹ máa dárúkọ wọn.
Ayé Àjèjì, Ìwòwò, which is Ọmọtara, Ọmọtara is on my YouTube channel, and then Ẹwà Adé, a ṣe Ẹwà Adé, a ṣe Àdéhùn Ìfẹ́, and Àmìwẹ̀dá náà máa jáde very soon.
So, ẹ ti gbé mẹ́rin kalẹ̀.
Mẹ́rin kalẹ̀.
Ìkan à ń retí ẹ̀ lọ́wọ́.
Ìkan àrètí ẹ̀ lọ́wọ́.
Mẹ́rẹ̀ẹ̀rin, mo mọ̀ wípé ìtàn wọn ò lè rí bákan náà, kì í ṣe àti ìtàn tẹ́ fi yá àti ìtàn bí location gan ṣe lọ.
Bẹ́ẹ̀ni.
Owó kankan náà kọ́ lẹ fi yá?
Ah, bẹ́ẹ̀ni.
Èwo ló pọ̀ jù? Èwo lẹ rí ojú owó tẹ́ tún rérè bẹ̀ ìgbà tó jẹ́ pé YouTube lẹ gbé sí?
Ẹ alákọ̀ọ́kọ́ yẹn ò tiẹ̀ kò lọ bó ṣe, ah, kò mú.
Kò ṣáná.
Ẹ mọ̀ bí ọ̀rọ̀ àwọn marketer tó máa tajà fún marketer tí ò ní tí gbogbo ò ní padà wá bẹ́ẹ̀ lálákọ̀ọ́kọ́ yẹn. But lẹ́yìn alákọ̀ọ́kọ́ yẹn, màá ní kò sí iṣẹ́ mi kankan tí mo tà tí mi ò rí èrè àbí tí mi ò dẹ̀ rí ojú owó ẹ̀. So gbogbo ẹ̀ ni mò ń rí èrè. Tó bá ṣe, èmi believe pé tó bá ṣe fíìmù gidi, especially ìgbà tó yẹ pé a kàn ń gbé sí YouTube ń sìn, tó bá ṣe fíìmù gidi, àwọn èèyàn á wò. Tó má dẹ̀ ṣe wò, tó yìí ṣe pé wọ́n fast forward díẹ̀ pé àìsàn yìí ò dùn, jẹ́ fast forward ẹ̀.
Don't leave me. Ó ti yé mi, ó ti yé mi.
So tó bá ti lè wò tán, tó ṣe rọ́jú láti ṣiṣẹ́ gidi, tó bá ṣiṣẹ́ gidi táwọn èèyàn nífẹ̀ẹ́ sí, wọ́n á wò tán, wọ́n á dẹ̀ pawó ẹ̀ padà.
Kí ni òṣùwọ̀n iṣẹ́ gidi?
Ẹ ó bẹ̀rẹ̀ láti script writing. O nílò láti kọ ìtàn gidi, kì í ṣe ìtàn mú méjì mọ́ méjì.
Ìyẹn ìtàn. Tẹ́ bá ń sọ pé ìtàn gidi, kó lè yé àwa tá a máa ń bá yín wò pé ó dáa, kí ni producer yìí rò, kí ni executive producer yìí rò, kí ni àwọn tó tó pọ̀, kí ló ń rò gangan? So kí la fi mọ ìtàn gidi?
Ah, ok, báwo la ṣe mọ ìtàn gidi náà? Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí, for me, èmi máa ń ṣe research. Ẹ mọ owó Àdéhùn Ìfẹ́ tí mo ṣe yẹn, Àdéhùn Ìfẹ́, it's a story of, and I do with true life story most times. Ẹ bá wo Àdéhùn Ìfẹ́, ó ní a lot of Different aspects tí mo bring together. We have the aspect of surrogacy mothers. A lot of couples now no ní issue pẹ̀lú àfẹ́bímọ, Báwo ni society ṣe accept ẹ̀?
Àfẹ́bímọ, àbímọ, àtètè rọ́mọ bí.
So mo dẹ̀ tún deal pẹ̀lú depression after childbirth. A lot of women go through depression after childbirth. Ìgbà tí Simi ṣe fídíò kan pé after childbirth òun lose, òun ní issue pẹ̀lú ojú òun àti etí òun, so I pile up that one too, and then mo tún mú ọ̀rọ̀ àǹtí mi, my late aunty, how she died. I added it in the story, and then I took my friend's story that was having issue with childbirth. So mo sọ gbogbo yẹn, mo sọ di ìtàn. It was ó jẹ́ nǹkan tó yẹ pé àwọn èèyàn relate pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní society.
Wọ́n rí ní ìrírí.
Tó bá dẹ̀ tún nǹkan kan ń ṣẹlẹ̀ tí mo rí pé àwọn èèyàn ń go through a lot, obìnrin after àtọ́ bá bímọ, àárẹ̀ àwọn ọmọ mi tán lose ẹsẹ̀ wọn, ẹlòmíì ya wèrè for a couple of months, which mo tiẹ̀ ti rí, mo ti gbọ́ nípa yẹn rí pé nǹkan kan àbí sínwín.
Àbí sínwín ló ń pè é.
So àwọn kíní dẹ́ ilé tí society wa hide because wọn ò fẹ́ kéèyàn kan gbọ́ àbí èèyàn kan ò gbọ́. So àwọn ọkùnrin wa gan wọn mọ̀ pé àti bímọ obìnrin yẹn àti nǹkan postpartum depression, it's a lot. So it's just like an enlightenment and to educate people. And comment section gan, àrí àwọn èèyàn tán ní àkíní kan ó ṣẹlẹ̀ sí mi, ó ṣẹlẹ̀ sí mi, èmi ní voice mi change, èmi ní etí mi kíní kan, èmi ní òun bẹ̀rẹ̀ sí ní lo glasses after kíní kan, èmi lòun ò tiẹ̀ fẹ́ rí ọmọ rárá lẹ́yìn ìgbà tó ń bí.
Ó ṣẹlẹ̀ sí mi,
So more like nǹkan táwọn èèyàn lè relate pẹ̀lú tó máa mú wọn ní ọ̀kúnkúndùn àbí
Tó máa mú wọn lókùnkúndùn ọkàn.
So something like that ṣá.
Òun làdéhùn ìfẹ́ yẹn jẹ́.
Òun ni Àdéhùn Ìfẹ́.
Tó tábà ní ká wò ó, gẹ́gẹ́ bí a ṣe ti sọ pé ó da eré tó bá máa da, ó bẹ̀rẹ̀ látòrí script. Kí làwọn kan tó tún máa so mọ́ tá a fi jẹ́ kó kún lẹ́yìn a fi mọ̀ pé iṣẹ́ dáadáa lélẹ̀?
Director.
Ìyẹn náà ṣe kókó.
Ìyẹn olùdarí ẹ̀. So tí o bá get director gidi tó direct ẹ̀, get àwọn cast tó máa interpret ẹ understand, get cast tó máa interpret eré yẹn. Kì í ṣe pé o kàn torí pé o fẹ́ lágbájá níbẹ̀ ló ṣe mú lágbájá. Get ẹni tó máa bẹ interpret ẹ̀ gangan, tó máa fi jẹ́ kí audience understand the role yẹn.
Ẹni tó lè gbé yẹn.
ẹni tó lè gbé character Yẹn, which anybody can do. Máa wulẹ̀ gbá pé à ń torí face kan ni à jẹ́ nǹkan fi face síbẹ̀, ṣé nìyẹn lè interpret role nǹkan tó kọ yẹn gangan.
Nínú interpretation náà, a rí i pé nínú lẹ́nu iṣẹ́ yẹn máa ń ṣe àárò. Àárò yẹn ni wípé ẹ mo ti bẹ̀ ṣiṣẹ́ rí, ìwọ náà wàá bá mi ṣe tèmi. Ṣẹ́yìn ṣe tiyín bẹ́ẹ̀, ṣọ́ ń pè yín nírú ẹ̀, ṣẹ́yìn náà ń pa àwọn ọ̀rẹ́ yín nírú ẹ̀?
Èmi náà ń pa àwọn ọ̀rẹ́ mi ní ọ̀rẹ́ ń pè mí ní rẹ̀ tí mo bá rí i pé iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, role ẹ̀ wà ń bẹ̀ tó lè interpret dáadáa. Tọ́rẹ́ mi bá ń ṣiṣẹ́ tó bá pè mí sí, mo believe pé nǹkan tó ń ṣe yẹn, kò sí role mi ń bẹ̀ nìyẹn.
Kò dẹ̀ ní fàjà.
Kò dẹ̀ ní fàjà. Èmi náà ò ní gbàdúrà pé kó pè mí síṣẹ́ tó rí i pé kò sí role mi ń bẹ̀, just because pé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé role interpreting wà very important. So mi ò ní reason láti bínú pé o ṣiṣẹ́, o ò pè mí sínú ẹ̀. Tó bá yẹ pé ọkùnrin ló ní ìdùnnú iṣẹ́ yẹn kan, ṣé máa dress bí ọkùnrin wá ṣe torí pé mi àti ẹjọ́ rẹ ni?
Ok, angle kan náà tún nìyẹn.
Àbí tó yẹ pé o nídìí àgbàlagbà, ẹ mọ̀ àwọn role mi wà tó yẹ pé ẹ má pè mí sí, o ní láti pè mí sí tó bá ti jẹ́ pé mi ò lè interpret role yẹn.
So àwọn yóò bí pé ó da afẹ́fẹ́ ní ṣe grandma àbí afẹ́fẹ́ ṣàgbàlagbà, torí nísìnyí a rí i pé ó wọ́pọ̀ nínú pé ọ̀dọ́mọbìnrin báyìí tá a ti mọ̀ pé ó da, a ti mọ̀ bóyá bí irú aggregate age ẹ̀, Wọ́n wá lọ fi ṣe àgbàlagbà 50, 60, wọ́n wá ní kó máa ṣohun iṣẹ́ àwọn ṣàkọ́ni, wọ́n wá ní kó ṣohun bákan, kóhun yẹn máa gbọ̀n.
Age ẹ̀.
Ṣé ẹ believe pé ó yẹ ká máa lò lọ bẹ́ẹ̀, àbí ibi tí ẹ bá ti sọ pé àgbàlagbà lẹ́ni yìí, yálà ẹ jẹ́ ká kókó wá younger version ẹ̀ kó dẹ̀ grow? Kí ni filmmaking yẹn?
Èmi believe pé tí mo bá wo script, tí mo bá wo storyline yẹn ṣá, mo fẹ́ understand ìdí tó ṣe lo ọmọ kékeré yẹn níbẹ̀. Tí ó bá ti sí ìdí kan pàtó tẹ́ Tẹ́ fi sọmọdé dàgbàlagbà.
Tó fi sọmọdé dàgbàlagbà.
A ní àwọn àgbàlagbà, àwọn legend actors wa gan tí àwọn Kúnlé Afọ́ṣẹ̀ṣẹ̀ ń pè padà pé ká máa lò, ẹ lò wọ́n. Tẹ́ bá ní ìdàgbàlagbà, a ní a lot of irú àwọn nǹkan tí mo yàn kí lè tà ń gbàgbé àwọn legend wa just because pé ẹ ti ń sọ àwọn ọmọdé di
Ẹ ti ń kun owó orí fún wọn, ẹ ti ń kun polish.
Adé láwọn legend wa tó pé iṣẹ́ ò tí ì sú wọ́n lé àwọn ọkàn rẹ nípa wọn ni. Ẹ understand? So ẹ pè wọ́n sí role tó yẹ kán ṣe. Àfi tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, bóyá script yẹn ni bó ṣe jẹ́ pé ẹ̀hẹ́n, bóyá ọmọdé yẹn pàwọ̀dà àbí nǹkan kan ni, ẹ mọ àwọn nǹkan báyẹn ṣá, ẹ̀hẹ́n, bó tó bá ti jẹ́ pé àgbàlagbà ló fi tẹ̀, ẹ jẹ́ ká pa àwọn legend wa kán ṣe.
Kódà ẹ jẹ́ ká wò láyé abala yìí kó tó di pé mo ká ẹsẹ̀ ètò nílẹ̀. Ṣé ẹ rí wípé kéèyàn rẹwà ó máa ń ran iṣẹ́ lọ́wọ́, àbí kò sí bó o ṣe rí wọ́n máa rí ibi fi ẹ́ sí?
Kí ọ̀rẹ́ tó bá rẹwà tó bá mọ̀ act nǹkan.
Tó bá rẹwà, tó bá mọ̀ wá, tó wá ní torí pé ó rẹwà náà ṣe ń lò ẹ̀, tó bá dìgbà kan, wọ́n á find out pé ó rẹwà, even àwọn pé ó ò mọ̀ ṣe. Àwọn audience gan á ní kílẹ̀tẹ̀ kan lé ní yìí, kò gbájẹ́, kò get ẹ̀ jàre. So tó bá yá gan, ìwọ gan á rí i pé kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe nǹkan tó mọ̀ ṣe ló gbé ẹ débẹ̀. So I just believe that ẹni tó bá mọ̀ ṣe ni.
Kò ṣe pé bóyá ó rẹwà, bó dá, ó ga, ó tínrín, ó ṣe.
Kì í ṣe Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá rẹwà, tó bá jẹ́ pé torí pé ó rẹwà náà kàn ṣe ń lò ẹ̀, later ẹni tó mọ̀ ṣe á jáde, wá rí i pé ah, ẹwà ẹ̀ Ẹwà ẹ̀ ò gbé dúró mọ́ o, ẹwà ẹ̀ ò gbé dúró mọ́.
Wá rí i pé òfúùtù fẹ́ tẹ̀ ní ẹwà ò gbé dúró. Kọ́lọ́ ṣàánú wa, torí àwọn tó lọ ń fi ara ṣe tán wò pé àṣebí torí pé mo dẹ̀ fine gan, ṣó fine gan, ó fine gan. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Ìwó olódò ọba, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín wípé àwọn ọba wọ́n ní orúkọ tí à ń pe àkọlé adé wọn ní Ìwó. Kí ni àkọlé adé tó wà ní Ìwó?
Olúwo.
Olúwo ló ń pè wọ́n. Ẹ mo mọ̀ wípé ní Ilé Ifẹ̀ lẹ dàgbà sí, so ẹ máa mọ̀ fẹ̀ yẹn, àbí kí ni?
Ọ̀ọ́ni.
Ọ̀ọ́ni kí ni?
Ọ̀ọ́nìrìṣà.
Ọ̀ọ́nìrìṣà. Ọba wà lóṣogbo, kí ni wọ́n ń pè wọ́n?
Ah, má lọ bẹ́ẹ̀.
Kí n má lọ bẹ́ẹ̀.
Ah, ẹ jẹ́ ká padà.
Ká má lọ fà. Ó dà, mo mọ̀ wípé ọba wà lọ́fà nílùú Ọ̀fà.
Ah, ah, Olú Ọ̀fà. Ah, ẹ má lọ bẹ́ẹ̀ yẹn.
Ká má lọ bẹ́ẹ̀ rárá.
Padà. Ẹ jẹ́ ká ṣe ní Ìwó àtọ̀ṣun nìkan.
Ká kàn ṣe ní Ìwó àtọ̀ṣun. So ká ṣe sọ pé ẹ gba 2/4 àbí 2/5 bẹ́ẹ̀. Ẹ mo ló bá mú two wálé náà, ó gbìyànjú.
2/4 ní mẹ́rin lẹ bèrè.
Ẹ̀yin tẹ́ fẹ́ ká padà, báwo ni mo lè fẹ́ bí karùn-ún?
Wọ́n kàn ní ká padà níbi ní.
Ó dà, Àǹtí Nàfíò.
Yes ma.
Ẹni hò ó, ẹ sọ ọmọ Yorùbá, tá bá pè yín culture, báyìí lẹ ṣe máa dáhùn?
Yes ma. Oh.
Tá bá pè yín culture pé ẹ lọ ṣiṣẹ́ abúlé. Àní Nàfíò.
Oh.
Ó bàbá mi.
Ó bàbá mi. Ó ìyá mi.
Ṣẹ̀ṣẹ̀ ti ṣe culture rí?
Àti ṣe, ó bàbá mi, ó ìyá mi, ẹ̀gbọ́n mi o.
Ẹ̀rọ lọ. Inú abúlé wo lẹ ti lọ ṣe culture náà?
Ah, kan tó wà lọ́yọ̀ọ́ yẹn ló máa ń sábà lò, la máa ń sábà lò. Kan wà lọ́yọ̀ọ́ tó máa sábà lò dáadáa.
Kò dẹ̀ ń ṣe Africhata?
No, kì í ṣe Africhata. no.
Oh,
No, mi tẹ̀ tí da Africhata gan rí actually.
Ok, iṣẹ́ àgbẹ̀yìn débẹ̀ lágbára náà. Ọ̀dà, ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín lẹ́nu iṣẹ́ yìí, ẹ̀ tí ì jẹ́ ká mọ̀ bóyá uncle wà ń lé àṣàmọ̀ pé àmọ́ Nafisat Abolade, are you dating? Are you seeing somebody? Ṣé ẹ ní na collabo? Talent collaborate pẹ̀lú?
I'm actually single. Mi ò single.
Kéré o, kékulé gbọ́ kó sọ fún tòkó.
Ah, irọ́.
Nafisat Abolade ó single, ọmọ tó rẹwà, ọmọ tó níwà, ọmọ tó kójú òṣùwọ̀n.
Kọ́mọ̀ wá o.
Ah, kí ló dé wá?
Ẹ jẹ́ kán jókòó, mi ò tí ready. Mi ò tí ṣetán.
Ẹ tí ì ṣetán.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, tẹ́ bá wá padà ṣetán, irú ọkùnrin wo lẹ fẹ́? Àti pé tí àwọn bọ̀dá bá kárì tán dáa, tẹ́ mọ̀ pé spec yín ni 101, tán wá ní ànáfí o, ò ní lè ṣiṣẹ́ tíátà yìí mọ́ o, báwo lẹ ṣe rò bóyá ẹ máa navigate ẹ̀?
Ah, ọkùnrin tó wá máa fẹ́ mi, máa fẹ́ mi pẹ̀lú iṣẹ́ mi ni o. Mi ò lè dá kí wàá ní màá wá ṣe theatre and dramatic art mo study in school.
Ẹ lè ní kẹ́ ṣí ṣọ́ọ̀bù.
Ẹ mi ò fẹ́ ṣí ṣọ́ọ̀bù. Tí má fẹ́ ṣí ṣọ́ọ̀bù, mi ò ní lọ study in school. I have passion for my career. That's why I went to school to study it. That's why I went against my parents. So ọkùnrin kan kàn lè déédéé dé from nowhere, kò kàn déédéé ní kí n daṣẹ́ mi nù.
Kọ́ dẹ̀ máa per month per month kó máa wọlé steady steady.
Èmi gan ti ṣiṣẹ́ fowó mi mà, èmi gan tún ṣe ṣiṣẹ́ fowó mi. So mi ò rò pé mo lè fi ọkùnrin kan torí owó ẹ̀ ń sìn yìí. Tó bá kọ́kọ́ dé gan, kì í ṣe owó ẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ wò.
Ó dá, irú ọkùnrin wo lẹ nífẹ̀ẹ́ sí?
Ẹ number one thing ni pé ẹni tó mọ Ọlọ́run. Mo máa ń sọ, àwọn èèyàn tẹ̀ tí fẹ́ sọ mí lẹ́nu, ẹni tó mọ Ọlọ́run. How close are you to your God?
Ní mùsùlùmí àbí nígbàgbọ́?
Number one, how close are you to your God? Ọlọ́run ẹ̀. Kì í ṣe bóyá mùsùlùmí àbí ẹni Ọlọ́run ẹ̀, both Christian and Muslim.
Tàbí
Nǹkan tó máa attract me.
Ó ti yé mi.
Nǹkan tó máa attract mi sí àwọn èèyàn, àtọkùnrin àtobìnrin, even my friends, àwọn ọ̀rẹ́ mi, máa sọ fún wọn, máa ń mi ò tiẹ̀ lọ́rẹ̀ẹ́ tó jẹ́ Muslim gan. Gbogbo àwọn ìtajọ jáde school, even till now, they are all Christians, and tàdéjọ understand pé wọ́n understand pé mo Ọlọ́run wà very important sí mi. Àwọn ọ̀rẹ́ tí mo máa send message sí pé ṣe lọ church lónìí, ọ̀gbẹ́ni ìjọba mi bá mi rojọ́ mi fún Jésù o. Ṣe understand? Àwọn ọ̀rẹ́ mi náà gbàtà máa school gbà yẹn, tá a bá ṣe léyà náà, gbogbo wọn ẹ̀ tiẹ̀ nímọ̀ pé ṣé àwọn Christian lélẹ̀ tán lo kinní I'm not against any religion, but the first thing for me in a man, because I've worked for my money, I'm comfortable, so I don't need your money.
Tán lò borùn tán tó kanlẹ̀.
The first thing for me in a man is how close are you with your God?
Kò ṣe súnmọ́ lọ́wọ́ ẹ̀ sí.
Bó ṣe súnmọ́ Ọlọ́run sí, because tá a bá fẹ́ra wa tán sìn, ogun ò ní dé o, but tí nǹkan kan bá ṣẹlẹ̀, ta ni mo fẹ́ di ọwọ́ ẹ̀ mú pé kájọ gbàdúrà, kájọ bá Ọlọ́run wa sọ̀rọ̀? Kì í ṣe pé ah, ìyàwó mi ń gbàdúrà ńlé, ṣọ́kọ mi ń gbàdúrà ńlé.
Fine, obìnrin ló di òpó lé mú, àmọ́ tí money mi, which is faith, tó bá fẹ́ yẹ, àbí tó bá tẹ̀ jẹ́ pé mi ní nǹkan ṣe, ṣé ọkọ mi kàn jókòó sílé, ó ń wojú, ó ń wo TV ni, àbò ń bọ́ lọ́n sọ̀rọ̀ pé bá mi jíyàwó mi?
Ọ̀rọ̀ ńlá. Ẹ jẹ́ ká sún síwájú. Looks, àwọn èèyàn ní tall, dark, handsome, èwo lẹ́yìn dìgbò fún, àbí any icon?
Tall, tall, tall. You need to be not so tall but tall.
Taller than you are at least.
Of course, taller than I am.
Kẹlẹ̀ máa gbẹnu sókè.
Taller than I am.
Mo mọ̀.
And yeah, taller than I am and older than I am.
Ìyẹn àti ráwọn pàtó, torí gbà mí àwọn àgbàlagbà náà máa wòṣẹ́ wa lè ráwọn tó lọ́mọ ńlé tán táwọn náà ti ń gbàdúrà.
Ẹ jẹ́ sọ.
Ó dà.
Ìyẹn ó dà pé the last time tí mo ṣe interview few years ago, mo ní issue pẹ̀lú yẹn tó wá bọ̀ ń bá DM mi. Ah, okay, ṣebí you said you like older men. No, older than I am with 5 or 7 years. I'm not saying married men.
You are not-
Please, to clarify, mo clarify, mo ṣẹ̀ṣẹ̀ sọ́nsìn ni. Kì í ṣe married men o. I'm women supporting women. Mi ò dálé onílé rú o. Mo kàn sọ pé ọkùnrin tó bá
Tó bá ṣì dàgbà díẹ̀ jù yín lọ.
dàgbà jù mí lọ, nǹkan tí mò ń sọ nìyẹn.
Ẹ jọ, gbogbo ìjọba wà ní kòríta nẹ́ẹ̀dì, ẹjọ́ ẹ sùn.
Ẹ kàn sùn.
Clear, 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 ẹjọ́. Ó dà, gbogbo àwọn iṣẹ́ tẹ́ ti ṣe, iṣẹ́ márùn-ún tẹ́ ti ṣe, ṣé Sharafadeen Ọlábọ̀dé gẹ́gẹ́ bí director tó jẹ́, ṣáwọn ló direct àwọn iṣẹ́ yẹn?
Rárá o, ẹyọ kan bẹ́ẹ̀ ni wọ́n direct. And ọwọ́ ẹ direct mi, Ṣeun Ọláìyá, originator. No,
Oh, ẹ ti ẹ̀ pín kárí ilé ni, tọ́lá máa rí pẹ́lú mi, a máa lo director kan ṣá ṣá ṣá, àwọn èèyàn wa máa sọ pé iṣẹ́ ẹ̀ ń jọra.
Mi ti believe pé iṣẹ́ different job for different directors.
Diversity.
Diversity. Mo ṣe sọ pé script, tó bá ka script, tó bá pa director wo ló lè ṣe niche, director wo ló fit iṣẹ́ yìí, wá dẹ̀ pé director yẹn, wá dẹ̀ ṣe yín omi pé director tó bẹ ṣiṣẹ́ lánàá òun tún ní padà síbẹ̀ pé, ah, ó yá o, ọwọ́ ẹ, ó yá, ẹ bá ń ṣe mí o, àbí nǹkan kan. Ó dẹ̀ máa ń da kó tún fọ́nká sínú industry náà. Ẹ mọ̀, àwọn tó ń pè síṣẹ́ náà ló máa padà pè é síṣẹ́. Ẹ understand? Ẹ̀hẹ́n, ní tó ń fún lóúnjẹ náà ló máa fún ẹ lóúnjẹ.
So ìyẹn ṣe important, ẹni tó ń fún lóúnjẹ ló máa padà fún ẹ lóúnjẹ. Jẹ́ ká ṣe yẹn ní kókó, torí ẹ̀yin kan ṣúkú dìbà ní ọwọ́ yín wà, ẹ lè láwọ́, so ẹ̀yin gan ò lè rí gbà, ó máa difficult. Any regret so far? Nǹkan àbàwọ́n, nǹkan àbùkù, nǹkan ẹ̀gbin tẹ́ wò wípé lá wọn tó bá mi ń di ẹ̀ mọ̀, ṣó wà bẹ́ẹ̀?
Ṣé ní industry àbí generally?
Ní industry àti generally.
Ah, èmi máa ní there is no regret, there is lesson. Lesson for you not to do repeat your mistakes. So mi ò lè sọ pé regret wà, ẹ understand? Lesson ló wà, nǹkan tó fi kọ́gbọ́n pé, ah, irú eléyìí ò tún gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́.
Àwọn ọlọ́jọ́ rẹ̀ yín nínú industry, torí a mọ̀ pé àwọn obìnrin wọn máa ń wọ́ra wọn káàkiri, tó bá ṣe party, máa ṣe premiere, máa pè yẹ wàá pè mí.
Mi ò tẹ́ lọ party, mi ò mọ bó ṣe ń jáde, mi ò mọ bó ṣe ń jáde actually. Ah, Ọmọlé lèmi o.
Ọmọlé ni yín. House child.
Ah, house child.
Ẹ ṣe ọmọ ọ̀tá bíi tiwa báyìí.
Tó bá ti ju location lọ, ah, ẹ jẹ́ máa sọ lórí fóònù. Ẹ jẹ́ máa sọ lórí fóònù, ẹ jọ̀ọ́.
Ẹ tiẹ̀ tutù níwà gan, ọ̀rọ̀ ẹnu yín gan tutù, ẹ nílè jẹ kankan tán. Tó bá ní irú ẹni bẹ́ẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ẹ tutù, báwo ló ṣe máa lọ máa drag ọkọ lọ́kọ?
Àbí, ah, ẹ ṣé o.
Ẹ ti lọ sóṣòdì rí?
Oṣòdì mi, kí ló ń ṣe ń bẹ̀? Mi lọ.
Ẹ mọ Òṣòdì?
Mo mọ Òṣòdì bọ̀.
Tòkè àbí tìsàlẹ̀?
Ṣó pé méjì ni?
Òṣòdì méjì wà, Òṣòdì òkè wà, Òṣòdì ìsàlẹ̀ wà.
Máa find out.
Mo yí yín bẹ́ẹ̀ nílò ẹfun mi, ẹfun mi, ẹyẹ ẹtọ́ pẹ̀pẹ̀, ẹyẹ tí ẹtọ́ pẹ̀pẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ wa yéra wa àbí? Ọ̀dà láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọn ní kò ní í dáa ká pé èdè lọ, bóyá ẹ̀ṣẹ̀ ṣì máa padà sí lọ study law nínú drama.
Ah, kò lè wọlé.
The drama.
Law school gan máa lé mi.
The theatre. Wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín pé ẹ ṣeun tẹ wá o.
Ah, eléyìí wúwo o, mi lè dá gbé gan. Ah, Ọlọ́run bá mi gbé dénú mọ́tò báyìí.
A máa gba bulldozer, ẹ̀yẹn má worry.
Ẹ ṣé, adúpẹ́ o. Ọwọ́ yín á máa lọ sókè òkòkè ní ọwọ́ yín á máa lọ. Ẹ ṣé, mo dúpẹ́ gan gidi o. Iléeṣẹ́ yín ò ní jóná o. And everybody behind the scene, thank you very much. I really appreciate you all.
So à ń retí movie wo nìyẹn lórí YouTube?
Amiwo Ẹ̀dá very soon, and my YouTube channel too. And try láti produce new movies on my YouTube channel to promote it. So a lot of things coming up from Nafisat Abolade.
Tó ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, iṣẹ́ yín náà ní dàrú. Òkè òkè báyìí lẹ́yẹ ń fọ̀hún, àmà rí yín lókè, àní rí yín sọkún o, àdẹ̀ ní báyìí lóṣòdì bẹ́ẹ̀ ṣe sílẹ̀ mọ́ṣòdì yẹn kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ kadẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin wa lórí ètò Oyinmọmọ, níbi tí a máa rí mọ òun ládé dúró yìí. Ẹ̀ ṣe mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, Kì í dùn kó pọ̀, wọ́n ní ṣókí báyìí lọ́bì oge. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ wo àwọn iṣẹ́ wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ lè padà sórí YouTube page wa lórí Oyinmomo. Tẹ́ bá ti débẹ̀, iṣẹ́ lọ sú wa. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé a ti ṣe iṣẹ́ l'episode ní méní méjì mẹ́ta, a ti lé ní 200. Èmi mọ̀. So tó bá ti yá yín, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Australia, ẹ̀yin ti Germany, ẹ̀yin ti Burkina Faso, ẹ̀yin ti Ghana, I doff my hat. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọọba ká fi eré àti ìdùnnú pàdé níjọ́ mìíràn. Ẹ rántí pé mo máa máa gbà yín níyànjú. Irú ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ, àwa òbí ta ní ọmọ, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń hùwà láwùjọ, bí wọ́n ṣe ń sọ̀rọ̀, bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún àgbà, nítorí pé gbogbo àwọn nǹkan yìí ló ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa. Ó dìgbà kan náà.
Oyinmomo, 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 Oyinmomo.